Salamu alaikum. Sùbẹ́rù lọ́balíkà, ojoojúmọ́ ni wèrè yìí ń gbòòrò sí. Wèrè yẹn ó máa ń gun òkè sí lójoojúmọ́ ni. Torí pé abẹ́ṣẹlẹ̀ yídì, wọ́n wàá pé press conference, a wàá jókòó báyìí, wọ́n ní bàbá kínní ẹ káàbọ̀, bàbá làkàṣègbè ẹ káàbọ̀, bàbá tàmẹ̀dù ẹ káàbọ̀, nítorí pé wọ́n fẹ́ ṣe fence yídì. Ojú ẹ̀ máa ń tì í Ṣùbẹ́rù tó bá fẹ́ sọ̀rọ̀ ni.
Conference, ẹ rí press conference báyìí tí wọ́n jókòó, tí gbogbo àwọn èèyàn tí wọ́n jókòó báyìí, tí àwọn tó wà involve ọwọ́ àwa ìjókòó ìpẹ́tọ̀ àṣetán láti pé a fẹ́ mọ gba owó tá a fi mọ ṣe kínní o. Bàbá wa lágbájá, ẹ kú jókòó. Bàbá wa làkàṣègbè, ẹ kú òní. Bàbá kínní kan, ẹ kú ọjọ́ òní. Tí a ó jọ jókòó papọ̀, tí a yóò rí ní press conference láyé wípé Ògbómọ̀ṣọ́ General Press Conference lórí ọ̀rọ̀ Eid. Wọ́n ṣe press conference lórí bọ́n ṣe fẹ́ mọ ṣiṣẹ́ sọ̀rọ̀ Eid.
Bí irú eléyìí rí o. Ok, nígbà tó sọ pé ààfin Ṣọ̀ún ni wọ́n ti fa ilẹ̀ yídì lé mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lọ́wọ́.
Láàfin ní nǹkan tó bá fẹ́ ṣe, but àwọn ọmọ bí wọ́n ṣe deal pẹ̀lú situation yẹn, torí pé ààfin ló fa ilẹ̀ kalẹ̀ fún mùsùlùmí.
Jọ, ta lẹni tí ó lẹ́tọ̀ọ́ láti ní àṣẹ lórí ilẹ̀ yídì lẹ́yìn ìmáàmù ìlú? Bóyá tó bá ń sọ̀rọ̀, ò máa ń ní làákàyè tó fẹ́ fi sọ̀rọ̀ ni, I don't even know. Ta lẹni tó ní authority láti pàṣẹ yídì ilẹ̀ Ògbómọ̀ṣọ́ lẹ́yìn ìmáàmù ìlú? Amúgáwí, o tún wá ń pariwo lórí account, ṣé o ti.
Account number kan jáde. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé lóko àti lẹ́yìn odi, kò tí ì sí committee kankan tá ti set up lórí ibẹ̀ yẹn láti pé kó máa gba owó kankan fún ilẹ̀ ibẹ̀ yẹn. Tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó bá gbé account jáde láti pé bóyá lórí ilẹ̀ ìdí lòún gbé account yẹn jáde fún, sàrà yọ sí àbí zàká yọ sẹ́ni tó bá fi owó sínú account yẹn ni ìlú ọ̀ràn wọn ní iṣẹ́ tí wọ́n rán wọn tí wọ́n.
Gbàgbé pé bàbá Pàràkò yìí, wọ́n ti ṣe fídíò lórí ilẹ̀ yídì tẹ́lẹ̀.
Lọ́wọ́.
Ẹ ràn wá lọ́wọ́.
Tẹ́ ẹ fi tàwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lọ́rẹ.
Ilẹ̀ ibi tàwa lọ́rẹ.
Ilẹ̀ tẹ́ ti ní àmọ́ ẹbẹ lọ́hùn.
Ilẹ̀ tẹ́tí ní a máa bẹ lọ́rùn.
Ẹ wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ wa.
Wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ wa.
Ẹ ṣàánú wa.
Ẹ ṣàánú wa.
Àní ẹ fún wa lówó.
Àní ẹ fún wa lówó.
Wàhálà, àní ẹ fún wa lówó.
Àbí owó lọ yín.
Ẹ ti ṣe ń tọ́pọ̀ fún wa.
Ẹ ti ṣe tọ́pọ̀ fún wa.
Ṣùgbọ́n tá à ń tọrọ lọ́wọ́ yín.
Tá à ń tọrọ lọ́wọ́ yín.
Bàbá amọ́gàjì ojú ọjà.
Bàbá mọ́gàjì ojú ọjà.
Àmọ̀gbágbára yín gbé.
Àmàgbágbára yín gbé.
Ẹ wá bá wa jáyẹn rìn.
Ẹ bá wa jáyà rẹ̀.
Abẹ́ ṣe fence rẹ̀.
Abẹ́ ṣe fence rẹ̀.
Bó ṣe búlọ̀kù lẹ́bàá fún wa.
Mo ti búlọ̀kù lẹ́bàá tó fi ràn wá lọ́wọ́.
Ẹ dákun, àtọ̀rọ̀ lọ́dọ̀ yín.
Àtọ̀rọ̀dọ̀ yín.
Gbogbo ìdílé ọba lápapọ̀.
Gbogbo ìdílé ọba lápapọ̀.
Àtọ̀rọ̀ lọ́dọ̀ yín.
Àtọ̀rọ̀dọ̀ yín.
Ẹ dákun, ẹ bù wá láṣìírí.
Ẹ̀bùn aláṣìírí.
Ẹ̀rùn pálùmọ́gìrì ni a.
Àlùmọ́ngìrì ní a.
Sàrà là ń jẹ àlówó.
Sàrà làjẹ àlówó.
Sàrà là ń jẹ àlówó.
Sàrà làjẹ àlówó.
Ẹ dákun, ẹ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ láṣìírí.
Ẹ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ láṣìírí.
Bàbá wa sọ ń tà náà.
Bàbá sọ ń tà náà.
Ara ṣẹ́ tí wọ́n ṣe nù.
Ara ṣẹ́ tí wọ́n ṣe nù.
Lára àwa mùsùlùmí.
Lára àwa mùsùlùmí.
Ọlọ́run níjọ́ bàjẹ́.
Ọlọ́run jẹ́ bàjẹ́ o.
Ẹ bá wa kúnṣẹ́ náà lọ́wọ́.
Ẹ bá wa kúnṣẹ́ náà lọ́wọ́.
Iṣẹ́ náà mọ́ ká rẹ̀.
Kí ẹ náà má kà rẹ̀.
Ọmọ bàjẹ́.
Ọmọ bàjẹ́.
Ọlá kún fáyà kún Ọlọ́run.
Ọlọ́run bá kún.
Tí wọ́n ní account kan tí wọ́n pe account náà ń gbà náà ní Focus TV. Àkòyí wọ́n jókòó, agbọ́pàá ààfin tẹ́ ẹ fi ṣe ìmọ̀ọ́mù láàfin, ó jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Bàbá kan náà onírùngbọ̀n bí rùngbọ̀n èkúté báyìí, àwọn náà jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣe kinní yẹn nìyẹn. So now, nígbà tí mọ́ọ̀mù dẹ̀ ti rí pé fẹ́ fi ṣe 419 ní mọ́ọ̀mù tètè ní account tá a fẹ́ lò rèé.
A sì fẹ́ nìkan láṣẹ láti tà á tàbí rà á. Ẹ wá gbọ́, ṣé ẹ mọ̀ pé ilẹ̀ yẹn pọ̀? Ilẹ̀ tó pọ̀ gidi ni. Àwa fẹ́ fence ẹ̀ àti ready àti fence ẹ̀ báyìí. Boundary wa làwa dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní fence. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní fence ẹ̀, ẹ o, ìwọ tó bá mọ̀ pé wọ́n nílẹ̀ ń bẹ̀, àbò ra lẹ̀ ń bẹ̀, àbò ta lẹ̀ ń bẹ̀, fò jáde kó wá bá wa.
Àbí ìgbà tẹ́ rẹ́ account yẹn, ṣé orúkọ ìmọ̀ọ́mù ìlú ló wà ń bẹ̀? Ṣé orúkọ ìmọ̀ọ́mù nìyẹn? Bàbá Zubairu òyìn ṣe ìmọ̀ọ́mù ìlú. Bàbá Zubairu ò jẹ́ nǹkan kan nínú ìlú. Ọ̀dọ̀ ẹni tí ò bá ti nítumọ̀ kankan nínú ìlú, ọ́nírú wọn àgbọ́dọ̀ máa sọ̀rọ̀ ẹ̀ jù. Ẹni tí ò bá ti jẹ́ nǹkan kan nínú ìlú, àgbọ́dọ̀ máa sọ̀rọ̀ ẹ̀ jù, because orí máa ń ta ẹ́ ní gbogbo ìgbà tó bá fẹ́ sọ̀rọ̀ ni. I don't know the reason why.
Ẹ̀yin jọmọ́ mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run tànábì Muhammad, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí account yẹn dáadáa. Account tí ó wà legit, òun ni account tí bàbá wa Sheikh Dr. Toliat Yunus tí wọ́n fi síta yẹn. Ṣẹ́rí any other one, irọ́ burúkú ni. Ó lè ní wọ́n tí bá ṣe olè oníkọ́ pé conference, ẹ̀ tún wá náwó lórí pé ẹ fẹ́ ṣe lẹ̀ yídì, ẹ ṣẹ̀ wá pé press conference, gbogbo èèyàn wá jókòó, bàbá alágbájá, ẹ ṣẹ̀ tún wá ra merriment lórí yẹn. Ẹ kọ́kọ́ ná bóyá bíi 100 million lórí wípé a fẹ́ pe press conference lórí ilẹ̀ pé a fẹ́ kọ́ ilẹ̀ yídì. Ṣé bí àwọn ẹlẹ́sìn míì ṣe ń ṣe tí ìbáyìí kankan wà nínú ọpọlọ yín? Èyí kò lẹ ti rí Kìrìsìtẹ́nì tí wọ́n fẹ́ ṣe fence àbí wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì tí wọ́n máa pe press conference nítorí pé wọ́n fẹ́ kọ́ church àbí wọ́n fẹ́ kọ́ kínní? Tí ìbá ṣe pé Ṣùbẹ́rù yín tó bá wà nínú yín ni ẹ sọ, ẹ yé parọ́ mọ́. Ṣùbẹ́rù Jamiu, bẹ́ẹ̀ ni wọ́n náà lọ kọ lẹ́tà gbàgbàrà nítorí account àti olórí bíi KP tó pe rẹ̀ ní orí Ibu TV. Gbogbo yín dẹ̀ bẹ̀rẹ̀ sí nípa wo kiri orí social media. Ṣe fẹ́ gbọ́? Àmọ́ tó bá ti di ọ̀la Monday, ẹ jẹ́ kí gbogbo wa pàdé nílẹ̀ yídì, kájọ lọ kúṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Gbogbo èyí tí Ṣùbẹ́rù sọ yẹn, irọ́ burúkú ni. Ẹ rí i pé gbogbo tí wọ́n ń kọ látàárọ̀, kò sẹ́ni dá wọn lóhùn. Àwọn èèyàn ń dá sí i lọ. Gbogbo ẹ̀ tẹ̀sí ń dá sí i, tẹ̀ ń ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ayé yín ò ní bàjẹ́. Wọ́n fẹ́ dọ́gbọ́n talẹ̀ yẹn lẹ́yìn ni. Ẹ jọ, gbogbo ẹ̀yẹn ẹ̀rọ Ọlọ́run tẹ fẹ́ dá sí fíṣẹ̀bílì láì, account number tí bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ gbé jáde yẹn, òun gangan ló legit, òun gangan ni ẹ fowó sí. Any other one, kò sí nǹkan kan bẹ̀, irọ́ burúkú ni. Ó lè ní gbogbo wọn. Ohun tí wọn rí kó jẹ mọ́ nìyẹn tínú fi ń bí wọn sí bàbá ìmọ̀ọ́mù, torí bẹ́ẹ̀ fẹ́ ṣe lẹ́yìn dẹ̀dẹ̀ tí ń wá bẹ́ẹ̀ ṣe fẹ́ kówó jẹ. Ọlọ́run ò ní í gbà fún yín, mùsùlùmí ò ní í dàrú, Ògbómọ̀ṣọ́ ò ní í bà. Ìwọ fúnra rẹ, Ṣùbẹ́rù ló fẹ́ bàlú Ògbómọ̀ṣọ́ jẹ́. Àníkẹ́ ẹ mú kẹ́ ẹ lọ tì í mọ́lé. Ṣùbẹ́rù lọ́ba níkà Jamiu Ọládayọ̀, Yusuf Ọládayọ̀, èyí tó ṣe orí bó bíi KP tó pé rẹ̀ lórí Ire TV. Àwọn tí wọ́n fẹ́ ba ìlú jẹ́ ni àti bàbá Pàràkò yìí ni wọ́n jẹ́ baálé wọn. Amúgáwí wọn ní bàbá Pàràkò yìí máa pa mí. Bàbá Pàràkò yìí, èmi kọ́ lẹ fẹ́ pa o, àwọn ọmọ yín lẹ pa o. Bẹ́ẹ̀ bá ti ń sàkan, yóò máa bà lórí ọmọ yín. Bẹ́ẹ̀ bá ń sa méjì, yóò máa bà lórí ọmọ yín. Àwa kọjá ẹni tẹ́ ẹ lè pa. Ṣe ti gbọ́? Kọ́lọ́n kó ṣàánú wa. Salamu aleykum.